Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Kó tó di pé màá gbé yín rìnrìn àjò kẹ́ ẹ rí tú burúkú táwọn Fúlàní adaranjẹko ẹni, àwọn darandaran tí ó sọra wọn di darandaran, itú tí wọ́n ń pa nílẹ̀ Yorùbá, máa fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ wo fídíò kan ná. Bóyá ẹ lè rántí fídíò yẹn, yóò jẹ́ kí àlàyé ọ̀rọ̀ tá a máa ṣe láìpẹ́ kó yé yín dáadáa, nítorí pé wọ́n ṣetán láti yabo ilẹ̀ wa, wọ́n sì fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa ni. Ìyẹn ló mú kí wọ́n máa hùwà láabi tí wọ́n ń hù sí wa, pàápàá sí àwọn àgbẹ̀ wa. Wọn ò ṣe nínú igbó nìkan mọ́ o. Ẹ má gbàgbé wípé wọ́n ti ń lọ sáwọn òpópónà wa láti máa dá mọ́tò dúró, tí wọ́n á sì mú èèyàn láàyè, wọ́n á gbé wọgbó lọ, wọ́n á jí i gbé, wọ́n á tún máa béèrè fún mílíọ̀nù gbé mílíọ̀nù náírà pọ̀n, bí wọ́n ṣe ń béèrè fún ₦100 million lọ́wọ́ ìyá yìí. Níbo náà ti fẹ́ kó rí ₦100 million? Ẹni tẹ́ ẹ jí gbé, tẹ́ ní kó mú ₦100 million wá, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìjọba Buhari ò sì rí nǹkan kan ṣe sí i. Ètò ìdìbò ni wọ́n tún sáré ẹ̀ yìí o. Tá a bá wá ń sọ, á má dàbí pé à ń ṣe kẹ́lẹ́yàmẹ̀yà. Kò sí ní tó burú mbẹ̀. Ní tó dùn ní kí gbogbo ẹ̀yà máa ṣe pọ̀, ẹ̀yà Haúsá, ẹ̀yà Fúlàní, ẹ̀yà Yorùbá. Ṣùgbọ́n nígbà tí àjọṣepọ̀ yìí ò bá pé èèyàn ńkọ́? A ṣáà ń rí n tó ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè míì káàkiri. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, lẹ́ka tó ní nǹkan ṣe pẹ̀lú ọrọ̀ ajé wọn ń bẹ̀, nínú ètò ìṣèjọba wọn, ọmọ Yorùbá ó wà nípò pàtàkì. Nílẹ̀ UK, ọmọ Yorùbá wà nípò pàtàkì, torí pé wọ́n kó àwọn ẹ̀yà míì mọ́ra, torí pé òfin wà ní. Tí Yorùbá náà bá dá dúró láàyè ara ẹ̀ pẹ̀lú òfin tó nítumọ̀, bá a bá tiẹ̀ fẹ́ mẹ́yà míì mọ́ra, tá a bá fẹ́ kó ẹ̀yà míì mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀yà Yorùbá tó jẹ́ pé ó máa ń nífẹ̀ẹ́ àlejò, ìlànà àtòfin ó wà tí wọ́n tẹ̀lé. Kò ní jẹ́ pé Fúlàní ni yóò máa mú kí ayé nira fún wa láti gbé. Kò ní jẹ́ pé Fúlàní ajẹjigodogbo yóò máa lé àwọn àgbẹ̀ wa kúrò nínú oko wọn. Torí ẹ̀ la ṣe ń sọ pé màálù jíjẹ gan-an ìbádá ká yẹ́sẹ̀gbẹ́, ká máa jẹran ẹ̀gbẹ́, ká máa jẹran tọ́kí, ẹran adìẹ táwọn àgbẹ̀ ti wá tí wọ́n ń sìn. Ẹ farabalẹ̀ láti wo fídíò yìí, ká sì jọ rìnrìn àjò lọ sípínlẹ̀ Ògùn.
I beg you in the name of God, please send money, 100 million. If we can get 100 people to give us 1 million, we will get your money. If it means you're going to borrow in the bank, go and borrow. I beg you, for my sake and for the sake of your children. Please. Pray that God will help you.
This is not matter of like this, ma. Tell her how to raise the money.
I say if we can get 100 people to give us 1 1 million, the money will be correct. Or if you can just go to the bank and borrow the remaining one, add to it. Please, you have friends that can put their collateral down to just raise the money and bring, so that they have been nice to us since Friday. They have been nice to us, to tell you the truth. Please.
And you have heard what your wife said. If you refuse to comply with us tomorrow, they are not going to come back. I mean, you have lose your family.
Ó ti sú wa kó jẹ́ wípé ẹjọ́ kan ṣoṣo, ọ̀rọ̀ kan ṣoṣo là ń gbé pò yí ẹnu lójoojúmọ́. Ọ̀rọ̀ wo ni? Ọ̀rọ̀ àwọn Fúlàní náà ni, tó jẹ́ pé nínú oko wa, níbi tí wọ́n ti ń rí ọ̀gẹ̀dẹ̀ mú wálé, tí wọ́n ti ń ká kòkó, tí wọ́n ti ń wú ẹ̀gẹ́, èyí tá à ń sọ di oúnjẹ ńlẹ̀ Yorùbá, ó wá di ibi tó ṣòro wọ̀, ó di ibi tí ò ṣeé wọ̀ fáwọn èèyàn wa mọ́. Ó tún ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ ni wọ́n tún fi ìsọfúnni tó mi létí. A ò láǹfààní àti lọ lójú ẹsẹ̀. Wọ́n láwọn Fúlàní yìí, wọ́n tún ṣọṣẹ́ wọn, wọ́n ṣòro bí agbọ́n. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọ̀rọ̀ òun ò kọjá bó ti yẹ. Ipò wo lẹni tí Fúlàní ṣá ládàá wà nípínlẹ̀ Ògùn níṣẹ̀lẹ̀ yìí tún ti ṣẹlẹ̀? Ipò wo lẹni tí wọ́n ṣá ládàá wà? Fúlàní tó ṣàyàn ládàá gan-an, ṣé àwọn Àmọ̀tẹ́kùn, ṣé wọ́n ṣetán láti ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ lórí ẹ̀? Iṣẹ́ wo lọ́lọ́pàá ń ṣe lé lórí?
Ìjọ́ wo lòpin ó dé bá gbogbo wàhálà yìí? Màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ máa bá wa bọ̀. Amúrìn àjò pọ̀n láti kàn ní Yorùbá Gidi TV, atẹ́kọ̀ létí láti kọjá lọ sípínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta. Abúlé kan ń bẹ nílùú Abẹ́òkúta. Abúlé yìí, ẹ máa bá mi rìnrìn àjò papọ̀ kájọ débẹ̀, kẹ́ ẹ gbọ́ bí iṣu ṣe kú àti bọ́bẹ ṣe bù ú. Bá a ti ń lọ nínú ìrìn àjò yìí là ń ṣe àkíyèsí àwọn nǹkan kan. Lóòótọ́, igbó ń bẹ lọ́tún, igbó ń bẹ lósì. Àwọn àgbẹ̀ wa ló ń fi àwọn igbó yìí dáko, ṣùgbọ́n iṣẹ́ àwọn Fúlàní ló ń lé àwọn àgbẹ̀ wa kúrò nínú oko. Bẹ́ẹ̀ bá wọ̀ ọ̀tún wò sí wa bá a ṣe ń lọ yìí, ẹ rí i pé kìkìdá igbó ni. Bẹ́ẹ̀ bá wọnú igbó yìí, ó kú èèyàn kan ni, ó kú àwọn bàbá wa kan ni, ó kú àwọn màmá wa kan ni, ṣùgbọ́n ìṣe àwọn Fúlàní ló ń lé wọn jìnnà sóko wọn. Ṣe rí i pé ewu ń bẹ lóko Alóńgẹ́? Alóńgẹ́ fúnra ẹ̀ ewu ni. Kí wàá ní ká máa retí? Ṣé wọ́n fẹ́ kí ìyàn kó mú wa ńlẹ̀ Yorùbá ni? Ẹ fẹ́ kí ebi ó pa wá ńlẹ̀ Yorùbá? Àwọn alálẹ̀ ilẹ̀ yìí ò sì ní gbà fún yín láéláé. Bá a ti ń lọ nínú ìrìn àjò náà lára àwọn Fúlàní kan tí wọ́n ń da ẹran. Bí wọ́n ti rí ata ń bọ̀ lọ́ọ̀kan ni wọ́n tún sáré da ẹran wọn wọnú igbó lọ. Inú igbó tí wọ́n ń lọ yìí, oko àwọn èèyàn wa kan ni wọ́n fẹ́ fi màálùú jẹ. Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Ó ṣẹlẹ̀ pé mo la pákí inú oko mi. So mo pákí yẹn láàárọ̀ ní nǹkan bí aago 9 sí 10 láàárọ̀. Mo wá ní kí n lọ kó rọ̀lẹ́ ní nǹkan bí aago 4 sí 5. Mo ní mo bọ́ Fúlàní níbẹ̀ tó ń jẹ pákí mi yẹn.
Wọ́n kó màálù wá.
Wọ́n kó màálù wá bẹ́ẹ̀ tó ń jẹ Tó ń jẹ pákí tí mo wúlẹ̀ yẹn.
sínú oko yín.
So mo wá, ṣé wo rí pé okùn pákí tí mo wúlẹ̀ ni màálù ó kàn yọ àdá fún mi ni. Bí a tó dé kí bí máa pa màálù ẹ ni. So mi kọ́ yẹ̀ sọ pé àdá bí ẹni kò ń ṣá mi lórí, mo kàn fi ọwọ́ guide àdá yẹn tó fi ṣá mi lọ́wọ́.
Ẹ gbébọn lọ sí oko
Mi ò gbébọn lọ, mi ò gbàdá, mi ò gbẹ́ anything lọ.
Fúlàní yẹn wá ń kọ́ báyìí?
Ó wà police station.
Ok, àwọn ọlọ́pàá.
Lọ́dọ̀ Àmọ̀tẹ́kùn.
Ok, àwọn Àmọ̀tẹ́kùn ló.
Lọ bá mi, wọ́n wá dùn ẹgbẹ́.
Ìjọ́ wo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀? Nígbà tó jọ́ mélòó báyìí?
Ó di ìjẹfà lónìí.
Òní lọ́jọ́ kẹfà.
Bẹ́ẹ̀ni.
Wọn ò dẹ̀ tí ì release ẹ̀.
Wọn ò tí ì release ẹ̀.
Wọ́n ń ṣèwádìí lọ́wọ́ lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn nǹkan tẹ́ ojú yín ti máa ń rí ládùúgbò yìí tẹ́lẹ̀ pẹ̀lú àwọn Fúlàní nínú àwọn oko yín?
Ojú wa rí gudugudu méje, òtítọ́ kan àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn arúgbó. Ojoojúmọ́ ni o, wàhálà ni o. Kọ́ jẹ́ oko, kọ́ bá gbogbo ẹ jẹ, kọ́ tún bá wọn ní oko báyìí pé kọ́ tún ṣá ipa sínú. Ìyàwó mi gan apá lọ́jọ́ yẹn náà nígbà tó ṣá mi tẹ́jọ́ tó tó yọ tó fi àdá yẹn lé ìyàwó mi kiri inú ìgbẹ́. Ọpẹ́lọpẹ́ daddy wa, wọ́n pè bí ọ̀nà ilé ẹni lé. Ilé bí ọ̀nà ni òun ló gbá ìyàwó mi lẹ̀ lọ́wọ́ Bẹ́ẹ̀.
Fúlàní yẹn. Ṣé wọ́n pọ̀ ni àbí òun nìkan ló ń
Òun nìkan náà ni, òun nìkan nígbà tó ti rí pé mi tó ti wound èmi, ó ti mọ̀ pé kò sàgbára fún mi mọ́. Ìyàwó mi ọkọ mọ̀ pé ìyàwó mi máa pariwo pé kọ́ gbà wọn pé ọkọ òun ló ti ṣe báyìí sínú oko, ó fi follow ìyàwó mi. Náà wọ́n á fi bí ọ̀nà ṣe sábàbí wa.
Ṣebí baálé wà níbí ní abúlé?
Baálẹ̀.
Baálẹ̀. Ṣé baálẹ̀ gbọ́ sí?
Ẹ baálẹ̀ wà lá, baálẹ̀ ti kú, àmọ́ àwọn ọmọ baálẹ̀ àti ìjẹ baálẹ̀ mi, ọmọ baálẹ̀ ló wà. Ọmọ baálẹ̀ ni daddy wa tọ́jú kó lọ́kọ̀.
Ok, wọ́n gbọ́ sí ọ̀rọ̀ yẹn.
Wọ́n gbọ́ sí i, àwọn kan ló gbé mi lọ sí hospital lọ́jọ́ yẹn náà.
Ok. Ṣé ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ àwọn ará bíi àti ọ̀rọ̀ àlàáfíà abúlé yín?
Yeah, mo ní ọ̀rọ̀ díẹ̀ láti sọ sí. Because àwọn Fúlàní yẹn, ìdààmú wọn pọ̀ gan-an bí báyìí. Torí ìgbà tí èmi náà máa kọ́ dé báyìí, ìgboro mo wà tẹ́lẹ̀.
Ibo lẹ wà tẹ́lẹ̀?
Ìgboro Abẹ́òkúta mo wà tẹ́lẹ̀.
Ok, Abẹ́òkúta.
Kó tó di pé mo wá sí village mi báyìí.
Abúlé
Ṣùgbọ́n tí mo máa dé báyìí, gbogbo oko tí mo dá, mo dọ́kọ̀ ata, wọn ò kó gbádùn. Oko tí daddy wa fílẹ̀ fún wa, àti pé oko ọ̀gẹ̀dẹ̀, oko kòkó. Ẹbí tó bá ti dé báyìí, gbogbo ọ̀gẹ̀dẹ̀ wọ́n máa gé, wọ́n máa fún àwọn Fúlàní wọn.
Wọ́n máa fún màálù.
Wọ́n máa fún àwọn màálù wọn. Tó ti yé. Gbogbo àwọn kòkó yẹn tí kò wá tí ń so báyìí, wọ́n máa, tó bá ti dé inú kòkó yẹn, wọ́n máa fi ara gbọ́n kòkó yẹn dànù, wípé kòkó yẹn ò rí bí gbádùn. But ìgbà tí mo sọ fún wọn, wọ́n sọ fún mi pé kò sí nǹkan, kò sí ìgbà tó rẹ̀ sí ẹni tí ẹ máa bá sọ̀rọ̀. So mo fi wọ́n sílẹ̀, mo wò wọ́n.
Tẹ́ bá fẹjọ́, àwọn wo lẹ máa ń fẹjọ́ sùn?
Dísìn.
Tẹ́ bá fẹjọ́ sùn wọ́n, kí ni wọ́n máa ń ṣe?
Wọ́n ṣe nǹkan, wọ́n ní ká má bínú, ẹni pé ká ní sùúrù, ká ní sùúrù, ká ní sùúrù.
Ká dọ́dọ̀ ọlọ́pàá, ká sọ fún ọlọ́pàá náà. Lọ́dọ̀ local government náà, lọ́dọ̀ ọlọ́pàá náà, wọ́n máa sọ fún wọn pé wọ́n máa lọ mú wọn lójú wa kòròkòrò, wọ́n mú wọn.
Wọ́n bá ti mú wọn,
Àwọn ìjọba ti mú wọn náà báyìí, wọ́n máa dijọ́ kejì.
Wọ́n máa
Wọ́n tún ti fi wọ́n lẹ̀.
Bá dá kò pákí náà, the same thing náà ni fún wọn. Wọ́n máa bàjẹ́ náà ni.
Bàbá kan wà lẹ́tọ̀, bàbá kan, bàbá àfáà ni bàbá yẹn wá láti Èkó, ó wá ṣiṣẹ́ láti Èkó, ó fọmọ ọlẹ̀ sí Èkó. Bàbá yẹn ti travel by nísìnyí, bàbá fọlẹ́ yìí lẹ́kọ̀ọ́ ni mo sọ. Bàbá yẹn ti kò sì parí kan ṣọ́nà kó bàbá yẹn mọ́, bàbá yẹn bá dé, ó máa ké, ó máa ké, ó máa ké padà lọ sí Èkó ni. Kò tí ì mọ̀ pé ọkàn ṣẹlẹ̀ pẹ̀lú wọn.
Kọ́lá àgbàdo díẹ̀ tó kù tó máa ya yẹn, ó ti gba gbogbo ẹ̀jẹ̀. Tó bá débẹ̀ ní mọ̀ pé ó ti dákọ̀, ó ti ṣe tó mọ́ báyìí.
Bí fídí báyìí náà ṣe ṣe Gbogbo bẹ́ẹ̀.
Ó ti mọ́ pátápátá. Mo ti bá wọn bẹ́ẹ̀ lálẹ́ àná.
Àwọn tó lè pé àwa Yorùbá kẹlẹ̀ wá ṣe bẹ́ẹ̀ fún Fún Fúlàní.
Fún Fúlàní.
Ah.
Àwa oníkọ́ ti kọ́ ti jọ́ tàwa sí ọba sí
Àwọn ọlọ́pàá máa ń gbégbèsè tẹ́ bá
ọmọ ọwọ́ wà láti wọ́n máa ń ṣe ìkíni lórí Àmì èmi kẹ̀ ìjẹ̀ṣọ́ sì lè rí mi ṣáà tó láti gbé mi lọ jìnnà lọ láti.
Tó bá jẹ́ pé òun ló ṣá Fúlàní bẹ́ẹ̀ yẹn kó lè kó.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé Fúlàní ló ṣàyàn, ṣe wàhálà.
A rí. Pẹ̀pẹ́pẹ́ wọn ní kan ní sùúrù, kan ní sùúrù wọn pé káwọn onílé ẹ̀kọ́ gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá tó yẹ pọ̀ ọ̀dọ̀ Àmọ̀tẹ́kùn la ká tú ọwọ́ wọn yẹn náà.
Sọ pé Pé a jẹ́ pé ọlá pé Àmọ̀tẹ́kùn ló dá sọ́rọ̀ yìí.
Òun ló kó ní ká rí pé bí àṣírí pé àṣírí mọ̀ pé ẹni yẹn sì wà ní station ẹ̀kọ́ ọlọ́pàá ni àwọn sọ pé sì wà mẹ́rin àti release ẹ̀.
Èèyàn bá ní gbọ̀n kankan mọ́.
Èèyàn ní gbọ́n kan bí ògbẹ́ ṣe jẹ́ bí máa kú pátápátá nìyẹn.
Kí lẹ rò kó lè jẹ́ ojútùú pátápátá sí ìṣòro yìí bẹ́yìn ṣe ń wò ó pẹ̀lú bó ṣe ń ṣẹlẹ̀ lábúlé tí tínú yín ò dùn sí i? Kí lẹ rò pé bóyá tíjọba bá ṣe tó lè jújùtú? Ṣé kí ìjọba jẹ́ káàbò ṣe sí ni? Ṣé kí wọ́n fàyè gbà kí Yorùbá dá wà ní ẹ̀yìn rò bó lè jẹ́ ojútùú ni? Kí lẹ̀yin rò?
Lójú ní ọkàn tèmi o, ní tèmi ní ọdẹ ọmọ èdè tèmi mo kí mo yẹ kéré pé tí ọ̀rọ̀ máa dá wà gan máa fẹ́ kó fẹ́ pé wa torí àwọn Fúlàní àwọn gangan náà ní màálù tó bá sì wà lé òkè pé wọ́n sì ń wà lé pé wọ́n sì ń control àwa Yorùbá, wọ́n sì ń control àdágbára kan lórí wọn. Àmọ́ tí Fúlàní tí ọmọ Haúsá bá dá wà tiwọn, kí àwa Yorùbá káwa náà bá dá wà tiwa, káwa wò síra wọn. Ààbò yẹn lèmi rò pé ó lè jẹ́ kí àwọn bòròró yẹn kúrò ní ọ̀dọ̀ wa báyìí, kó má lè fìyà jẹ wá gbé torí kò sẹ́ni tá lè ké pè so lẹ́yìn Ọlọ́run Ọba. So
Bàbá ní One Nigeria, tàbá ṣe ń tọwọ́ Nàìjíríà lọ, ìyà yẹn á túbọ̀ máa jẹ èèyàn lọ ni.
Ó ṣe máa jẹ wá lọ ni o, ó ṣe máa jẹ wá lọ ni o, torí kò sàgbára tá máa ṣe o, torí àìmọye wọn tó yẹ pé wọn náà tó yẹ pé wọn tó wà lórí òkè náà tó yẹ pé wọn àìmọye máa lu wọn náà táwọn dáadáa tó kí tó nípò Tó yẹ pé àwọn Fúlàní náà ló ń bá wọn da Màálù wọn.
Àwọn tó nípò tó jẹ́ èèyàn. màálù.
Ṣé ìgbà tí wọn bá jẹ́ nǹkan fún wọn, ṣé òní wàá wà lẹ́yìn tó ń bá wọn ṣe tó jẹ́ ọmọọṣẹ́ wọn?
Ẹ lára àwọn tó nípò tó jẹ́ ìkan tí ẹ pé wọ́n kó màálù sí àkàtà àwọn Fúlàní kan máa bá wọn dà táwọn fi ṣòwò, Yorùbá náà wà nù wọn àbí?
Yorùbá náà wà nù wọn.
Tó túmọ̀ sí pé kì í ṣe Fúlàní nìkan gan ló ní àwọn màálù tí wọ́n fi ń jẹko Yorùbá.
Nìkan ló ní Bẹ́ẹ̀ ni, àmọ́ Fúlàní gangan àwọn Yorùbá táwa mọ̀ pé ẹnìkan wà ní ọ̀dọ̀ wa báyìí tó ní màálù ní ẹ̀kú ọ̀dọ̀ wa báyìí náà ni kò da oko anybody láàmú.
Ọmọ Yorùbá tó ní màálù ń bí.
Tó ní màálù kò da anybody láàmú rárá. Àmọ́ tí wọn Fúlàní yẹn gbé wọn lè máa lọ lọ́nà báyìí nísìnyí, tẹ́ bá dákó sí ibà yẹn máa yà wọlé, wọ́n máa dé bí wọ́n máa parí oko yẹn mọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣùgbọ́n ọmọ Yorùbá tẹ̀yìn mọ̀
Ọmọ Yorùbá yẹn ó máa sọ pé báyìí náà fẹ́ kí màálù dé, ó máa ṣe kinní fún wọn.
Ó rágbà mọ́ wọn.
Ẹ máa rágbà mọ́ wọn.
Tí o bá bá nínú oko yẹn gan, oru rẹ̀ bá pẹ́ kó sá.
So ìyẹn So
Kí wàá ló máa wọn Fúlàní yẹn táwọn náà ò lè rágbà mọ́ tiwọn?
Tí o bá bá àwọn Fúlàní yẹn nínú oko yẹn.
Ẹ pé tẹ́lẹ̀ wọn, wọn lè sálọ.
Wọn ò ní sá.
Wọn lè sá fún yìí.
Wọn á dúró pa.
Wọn máa dúró ni.
Pé bí ìgbà pé ẹ̀tọ́ wọn ni.
Ẹ bóyá ilé bàbá wọn ni kò tẹ̀lé yé.
Pé bó ṣe màálù mi wà ní jẹun ni.
Bẹ́ẹ̀ni.
Èyí burú o.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí, Ègùn ló ń sọ̀rọ̀ o. Ègùn ni o, kẹ́ mọ̀ pé òun náà wàá ṣiṣẹ́, ó fìlú wọn lẹ̀ wàá ṣiṣẹ́ níbí báyìí náà ni o. Ìyà tó ń fi jẹ lòun náà tó ń padà sọ pé yé sọ yìí o.
Ọ̀dọ̀ wa ibi tí mo ń ṣiṣẹ́ gan-an, sábàdù wà nínú oko yẹn, gbogbo ẹ̀ wà, àwọn òrí yẹn pé ìjọba rẹ̀ ó ṣe nǹkan síbẹ̀.
Ọ̀rí sábọ́ọ̀dù síbẹ̀, ọ̀gá ni tó ní ibi tó ń bẹni tó máa ń ṣe ọ̀rí sábọ́ọ̀dù, ó fẹ́ báyìí, ó fẹ́ tó lé ìtọ́ ọ̀rí sábọ́ọ̀dù yẹn síbẹ̀. Àgbẹ̀ sábọ́ọ̀dù yẹn ni wọ́n máa lò bá kọjá.
Pé kí ẹ má da
Kó má da màálù wọnú oko. Kódà kí ẹ̀ bá débẹ̀ ní sí bí orí fídì ni.
Wọ́n ti kó ẹran jẹ.
Wọ́n ti parí gbogbo ẹ̀ pátápátá.
Kí wàá lè rí àgbẹ̀ ńgbẹ̀yìn gbẹ̀yìn? Òfo.
Òfo ni o, kò sí nǹkan táwọn àgbẹ̀ máa rí mú.
Bó o ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tẹ́ mọ̀ tó jẹ́ young boys tí wọ́n ń jáde láti irú agbègbè yìí, ṣé wọ́n lè padà wá sọ pé àwọn fẹ́ dáko ṣá? Àbí ṣé wọ́n ti fẹ́ sá kúrò lóko tán báyìí?
Ah, wọ́n ti sá o, àwọn ọ̀ṣà àwọn òwúrọ̀ ṣẹ̀ṣẹ̀ kankan ikú náà ní àwọn ẹnẹ́kan ẹlẹ́mìí kò bẹ̀ dúró. Nígbà tí ẹ̀ bá ní nǹkan fi bí 200,000, 300 ṣiṣẹ́ gbẹ̀ngbẹ̀ng bẹ̀rẹ̀ sọ̀nà bá wọn mi.
Bàbá mọ́mì ẹ̀.
Tí ẹ̀ bá fi bí 300 ṣiṣẹ́ tí wọ́n bá tí ó wà lọ́wọ́ ẹ̀ tí agbára ẹ̀ka tó fi ṣiṣẹ́ lọ́dún.
Ṣe kó ní kó ẹni bá ní ṣe fi 300 ṣe business, ó rí pé òun máa ní bí i 400 or 500,000. Ṣe pé kò rí owó tó fi jẹ́, kò rí lata, kò rí 100,000, kò rí ₦50,000. Kí ni kókó ṣé ènìyàn wá tó wá pọ̀dọ̀ pé òun á ṣiṣẹ́ yẹn lọ́dún tó ń bọ̀ ni? Ohun tó fà tẹ́lẹ̀ ń bọ̀ ni wọn tó jẹ́ wọn ẹ̀gbọ́n wa tó jẹ́ àbúrò wa tó yẹ pàjọ wà ní àbàtẹ́lẹ̀, gbogbo wọn ń gbẹ́rù wọn sálọ ni, gbogbo wọn ń kó ẹrù wọn, wọn ń kó ẹrù wọn sálọ ni, ìgbà tó ń dúró nígbà tó pé bòròrò ń bá ṣé ní Fúlàní ń bá gbogbo ohun iṣẹ́ wọn jẹ́. So.
Ẹ̀sùn Olúwo là wá ńlẹ̀, yóò là wá nú ẹ o.
Dọ́là tán. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu. Tó ń ta jíjẹ mímu. Aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.